My people, how una dey? Enjoy una day. How work? How family? I wan call your attention to something. As e dey go for Naija, now on top Ogbeni Bobby backup page, now we dey o. As we dey blow pidgin, now we go dey blow Yoruba too. Mo kí gbogbo yín o, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Wetin we wan discuss this afternoon, you know, within few minutes, now be say the Igbo people don yari o. Say dem no dey join anything wey dem dey call protest o. Say because Èmi Lókàn people, dem dey refer to us wey be Yoruba. Say na we know how we take bring Tinubu, and na the Tinubu come dey show us now. Dem say make Yoruba people and Hausa people go dey shout for street, go dey protest. Say as far as Igbo is concerned, they are not ready to protest o. They're not ready to follow anybody protest. Na wetin dem dey talk be that. Say na we get Naija, make we dey manage am. Say na we call for Èmi Lókàn, so make we enjoy Èmi Lókàn. And true true, na Yoruba and Hausa vote na bring Tinubu in, but na everybody dey enjoy am, whether the Igbo people like am or not. We follow dey inside this country, even though we wey dey abroad, we still dey chook eye for wetin dey go on for Naija. That's why we dey totori una with this news and updates that Nigerians, now everybody na im dey follow enjoy Èmi Lókàn. And as e dey be, even we wey dey abroad, all the money wey dem talk say dollar, pounds, euro dey beat naira anyhow. Many of us, we no get savings o. We no get that savings wey be say na now now we suppose dey exchange money, send am home. You know, if you send 1,000 euro to Naija now, it's almost 2 million naira. If you get 2,000 euro, almost 4 million naira. But to send am go house now, no dey. E easy to save money. And as e be so, bag of rice as at today na 84,000 for some places. Petrol still dey cost anyhow, almost 700 per litres. Garri, everything dey cost. Both people wey dey protest and people wey talk say dem no wan protest. Igbo, Hausa, Yoruba, Fulani, Itsekiri, Calabar, Delta, all of us dey enjoy am. Whether you vote for Tinubu or you no vote for Tinubu, we follow dey enjoy am. We wey dey abroad sef, the small money wey we dey send out home, e no dey reach anywhere again. So make una know say all of us, whether abroad or you dey inside Nigeria, we follow dey enjoy am. Wetin we dey talk be say àwọn ọmọ Igbo ti sọ wípé for Yorùbá now, we don talk pidgin. Àwọn ọmọ Igbo ti sọ pé àwọn ò ní dá sí ìwọ́de tó ń lọ káàkiri o, pé àwa la fi ọwọ́ wa fa aṣọ ọ̀lọ̀, àwa ni a mú Èmi Lókàn wọlé, pé ńgbà tá a dẹ̀ ti mú wọlé, àwa àtàwọn Haúsá, pé ká lọ mọ́ ṣèjẹ̀gbádùn Èmi Lókàn, pé kò sí tó kan àwọn ń bẹ̀. Ṣùgbọ́n tí à ń gbìyànjú láti sọ ni wípé ó kàn wọ́n, kò kàn wọ́n, a jọ ń gbádùn ẹ̀ ni. Iye tó ń ta rice fún Haúsá náà ń ta fún Ìgbò, náà ń ta fún Yorùbá. Iye tó ń ta epo ilẹ̀ Ìgbò gan, epo wọn ju ilẹ̀ bó ṣe ń tà nílẹ̀ Yorùbá lọ. So lọ́rọ̀ kan, a jọ ń gbádùn ẹ̀ ni. Ciao, a posto? Yeah, grazie. So gbogbo wa, a jọ ń jẹ gbádùn ara wa ni o. Tinubu ń gbádùn wa, àwa náà ń gbádùn ẹ̀. Nítorí náà, bí Ìgbò bá láwọn ò ṣèwọ́de, ká mọ ohun tí ó ṣẹlẹ̀. Àwọn tó ń wá ni pé ká ṣàgbéjọba fún Òbí, Òbí kékeré ń ké. Ẹ̀mi ò mọ iṣẹ́ ìyanu agbára múramù tí Òbí lè ṣe nínú tó wà nílẹ̀ yìí. Àwọn èèyàn sì ti ń pariwo pé Tinubu kọ́ ló bàjẹ́, wọ́n ti ń ba Nàìjíríà jẹ́ tipẹ́, wọ́n ti ń bà á bọ̀ tipẹ́, wọ́n ti ń bà á jẹ́ bọ̀ tipẹ́. Ṣùgbọ́n èyí tí Tinubu dálẹ̀ nǹkan ni o. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Tinubu, àwọn ẹbí tara ẹ̀, pàápàá jùlọ Fọláṣadé Òjó Tinubu, torí Òjó lórúkọ ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ náà la sì gbọ́ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, lọ́sẹ̀ tó kọjá tiẹ̀ ni wọ́n ṣẹ̀ fi jẹ oyè ńlá kan l'Aso Rock, àbí Àna náà ló ń jẹ́ sí Tinubu. So nígbà tán bá fi joyè, kò jù wà náà lọ bó ṣe wọ́n ṣe Nàìjíríà náà nù. Ẹni ó bá mọ̀ ní ó jẹ́ ó ráyè tètè lọ. Ọkọ ẹ̀ ló jẹ́ olórí àwọn tó ń mójútó ọ̀rọ̀ bí ìjọba ṣe ń kọ́ ilé, bó ṣe ń ṣètò ilé gbígbé fún àwọn èèyàn Nàìjíríà. A kí yín o, ọkọ Fọláṣadé, ìyẹn Ìyálọ́jà General of Nigeria. Ó dà, mi ò rò pé yìí yẹn wà ní constitution. Bẹ́ẹ̀ náà ni Ṣèyí Tinubu náà ti jáde, ó ní ẹ lọ ní ìfaradà tó múnádóko, tó kúnná yọ́yọ́, pé ẹ má kánjú tu ló ọrán. Ó láì kánjú tu ló ọrán o, níbi tọ́lọ̀ Nàìjíríà dé yìí o, ìnira tó wà ń ta, pé ká lọ ní ìfaradà o. Ṣé lóòótọ́ ni ká lọ ní ìfaradà? Ìròyìn táwa ń gbọ́ tó yà wá lẹ́nu, tá a gbọ́ rí, tá a rò pé kò tiẹ̀ lè ṣẹlẹ̀ rí, òun leléyìí tó ṣẹlẹ̀ níjẹta tí àwọn NEPA, pàápàá jùlọ AEDC l'Àbújá, ìyẹn àjọ tí ó múná tó mójútó ọ̀rọ̀ iná ní àárín gbùngbùn olú ìlú wa ní Àbújá ní Nàìjíríà, Àbújá territory, ló ti sọ pé òun máa jáná Aso Rock torí wọ́n jẹ àwọn ní owó tó owó túnùtúnù, billions upon billions, 40 something billions ní gbogbo ẹ̀ka òṣìṣẹ́ ìjọba àpapọ̀ náà jẹ àwọn tó mú ojú tó ọ̀rọ̀ náà yìí l'Àbújá. Àwọn ìṣe Ìkẹjà Electric, Èkó ní Ìkẹjà Electric wà, Abuja Electric kínní kan náà pé orúkọ wọn. Ṣe pé kò sí NEPA mọ́, ṣùgbọ́n donídọ̀la NEPA la ṣe ń pè wọ́n. Yún ní ó jẹ́ àtètè mọ́ rántí orúkọ wọn. Wọ́n ti ní tíjọba ò bá sanwó láàárín ọjọ́ 10, owó tán jẹ, pé tán bá sọ pé ó ti lọ, pé ó ti lọ nù o, kán gbàgbé pé àwọn ò ní iná l'Aso Rock o. Inú òkùnkùn bírímù bírímù làwọn fi Aso Rock sí. Ibẹ̀ Tinubu ti mọ̀ ṣèjọba rẹ̀ nígbò jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà ń kọ́ okòwò odidi Nàìjíríà gan bó ṣe pọ̀ tó, orí inú òkùnkùn ló wà. Bí ò bá ti sí epo, tí ò sí generator, ẹ gbàgbé rẹ̀. Inú òkùnkùn la ti ń ṣe economy wa ní Nàìjíríà. So nídìí èyí, àti wá gbọ́ lẹ́nu àná yìí, láàárọ̀ yìí, àárọ̀ yìí ni pé Tinubu ti pa láṣẹ kán lọ san gbogbo owó tán bá jẹ fún NEPA ní kíákíá. Gbogbo owó tí wọ́n jẹ NEPA, kán lọ san nísìn nísìn, tán bá fẹ́ wàhálà o, torí òun ò lè sunú òkùnkùn o nínú òru yìí, òru tí ó mú yìí, ẹ mọ iye AC tó wà l'Aso Rock. Bẹ́ẹ̀ sì ni a tún gbọ́ wípé Ministry of Power, ministry tó ń rí sí ọ̀rọ̀ iná, electricity, ẹlẹ́ńtíríkì, bẹ́ẹ̀ ni ní Nàìjíríà, wọ́n láwọn náà wà lára àwọn tó jẹ NEPA lówó. Iléeṣẹ́ NEPA náà tún jẹ NEPA lówó, wọ́n ń jẹra wọn lówó. Nigeria with cruise. Wetin we talk for Yoruba now now be say AEDC wey dey in charge of electricity for Abuja, dem don talk say dem go cut Aso Rock light if Tinubu no go pay. Meanwhile, Nigerians don dey talk say shey na Tinubu hold dem ni? Shebi na Buhari hold the gbese? How many months Tinubu don use? Both the 8 months or 7 months wey Tinubu don use plus the ones wey Buhari dey owe, na all of them dem calculate together, plus all the parastatals and MDAs, all the ministries together, na 40 something billion naira wey Nigerian dey owe. Nigeria government dey owe NEPA. Wow, so na this government na we dey wait for. Government wey no take responsibility of the light wey im dey use, wey im dey owe, im dey owe NEPA. Na im we come dey wait for say e go do, e go bring light for Naija. Ah, this one na wahala o, wahala be like bicycle o. Eh? Government wey we dey pray make dem fix light, na dem still dey hold NEPA people. Even Ministry of Power, dey talk say dem dey among the MDAs for government wey dey hold NEPA. Ah, this one ó tójú sú wa o. It's pabolization o. Just like Rufai of Arise TV will say, it's pabolized. Pàbó ló já sí. Ẹ má retí nǹkan kan ní Abẹ́ ìjọba Nàìjíríà. A ti sọ fún yín, a sì ti pariwo títí títí. Ẹ jẹ́ akọ́yín bá ṣe ń ṣe Facebook, bẹ́ẹ̀ sì mọ́ gbowó, bẹ́ẹ̀ sì rìnrìn àjò yẹn. Kò sí èyí tó náwó òkè nù yín, àfi fracas, fracas, fracas. Kódà ìròyìn tá a mú wá rèé o. Bọ́n bá pàpà wá já iná Aso Rock, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá sì jẹ́ wípé Tinubu ti sanwó, torí bá a ṣe wọ́n gbọ́ náà ló yá pàṣẹ ẹ lọ sanwó. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Àwọn gan ìjọba ló lo fake life jù, audio money. Ìjọba ló fáwọn èèyàn ní audio money jù. Bẹ́ẹ̀ ni ara wọn náà làwọn ọmọ Nàìjíríà ti kẹ́kọ̀ọ́ yẹn. Kò ní jù báyìí lọ lẹ́ni o. Bí iṣẹ́ làwa ń lọ, a ní amúròyìn wá fún yín ni. Ẹ mọ́ sùn taratara o. Ẹ á fi pàdé o, bóyá títí alẹ́, ṣùgbọ́n a ṣe di òru ní iṣẹ́ tèmi lẹ́nu. Ó dìgbà kan náà, èèyàn mi. Ẹ bá ń pín program yìí, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ tẹ share. Ẹ mọ́ sáhun rẹ̀, ẹ tẹ share ìjọ, ẹ bá ń pín kó kálí kó ká oko, káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ wípé ọ̀rọ̀ ọ̀nà ṣẹ̀sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta iná fẹ́ yọ subsidy lórí ọ̀rọ̀ ọ̀nà. Èmi ò tiẹ̀ mọ̀ pé subsidy wà lórí electricity náà. So àwa ń fi àsìkò yìí bẹ̀ ìjọba, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní subsidy lórí oúnjẹ. Ibi ń paráàlú, ẹ tètè mójútó ọ̀rọ̀ oúnjẹ yìí o. Ẹ ṣé o, ó dàbọ̀. Ee, ẹ̀yin tèmi, ẹ má bínú, ẹ má fọ́. Ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ́wà? A kú ojúmọ́ o. Àyè wà lónìí, ẹ jẹ́ a sáré gun ra wà lọ́rọ̀ ìgbọ́ ọ̀rọ̀ tó ń jáde láti ọ̀dọ̀ àwọn ẹbí ààrẹ Tinubu. Àwọn ọmọ ààrẹ pátápátá àtìyàwó wọn ni wọ́n ti jáde síta, wọ́n sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin ọmọ Nàìjíríà, àwa ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tó kàn gangan tẹ́ wà nílé ní Nàìjíríà. Wọ́n ní ká rawọ́ ẹ̀bẹ̀ sí yín wípé kẹ́ lọ ní faradà. Ṣèyí Tinubu sọ ti Ṣèyí náà ni ọmọ Tinubu ọkùnrin, bẹ́ẹ̀ náà ni Fọláṣadé tí gbogbo wa mọ̀ sí Ìyálọ́jà General, òun náà sọ tiẹ̀ wípé kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ lọ ní faradà gidigidi ni o, pé kẹ́ ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń endure hardship. Bọ́n ẹ sọ náà nìyẹn. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ti bọ́ síta lórí ẹ̀rọ ayélujára, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé bó ni ò ṣe ní káwọn èèyàn lọ ní faradà, pé ṣe bí ẹnu ọ̀sẹ̀ tó lọ yìí ni wọ́n fi ọkọ rẹ̀ ṣe olórí àjọ tó ń rí sí bí wọ́n sì máa kọ́lé ní Nàìjíríà, bíjọba ṣe ń kọ́ ilé. A sì rí léwu náà lọ́dún tó ti ń kọ́. Wọ́n kí ọkọ rẹ̀, àwa náà fi àsìkò yìí kí ọkọ rẹ̀ o wípé wọ́n kú oríire o. Àna Tinubu ni wọ́n fún lóyè, ọ̀yẹ̀ kan mọ́ fúnra wọn lóyè kan sì mọ́ sọ fáwọn ọmọ Nàìjíríà wípé kán lọ wá ìfaradà. Ẹni tẹ́bi ń pa tí inú ń bí, ẹni tẹ́bi bá ti ń pa inú òbí, ṣé ẹni tí inú ń bí mọ́ ní faradà? Ó dà nítorí ní kẹ́ lọ ní nìyẹn. Wọ́n ní kẹ́yìn ọmọ Nàìjíríà lọ ní faradà, wípé ìfaradà yín ò tí ì kúnná tó o. Ṣùgbọ́n látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí wọ́n ti ń galivanti káàkiri ìgboro, àti ẹ̀ tí ì rí àrí fídíò bíi tí bóyá ìkànnù wọn tán ti jáde, pàápàá jùlọ ìyálọ́jà, bóyá tó ti kó nínú ọjà tó ti ní káwọn yẹn lọ́mọ gbóúnjẹ ọ̀fẹ́ tí ó ti ń ṣe fún àwọn aráàlú, àti ìrí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ jẹ́ wọn tíkẹ́ẹ̀tì mi jáde, ẹ má bínú, mo fẹ́ wọ bọ́ọ̀sì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kinní gan, ṣé mi ò ti ju tíkẹ́ẹ̀tì nù báyìí? Ẹ má bínú, mo wá tíkẹ́ẹ̀tì bọ́ọ̀sì kí n mọ́ lọ jẹ́ tán. I can't find the second ticket o. Check if it is there. How many tickets is that? Just one? Two, good. Ẹ má bínú jàre. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn tó jóṣèré, ọ̀pọ̀lọpọ̀ wọn jáde síta. Èyí tó ń ṣe giveaway ń ṣe giveaway, èyí tó ń ra oúnjẹ fáwọn èèyàn. Á gbọ́ nípa ti Tóyìn Abraham. Tóyìn Abraham tó ń jáde síta, ṣé nọ́mbà bọ́ọ̀sì wa kọ́ lélẹ̀? Tóyìn Abraham jáde síta, bó ṣe ń pín oúnjẹ ló ń pín owó fún àwọn aráàlú. Ṣùgbọ́n àti ìrí ibi tí ọmọ Tinubu ìkankan nu ọmọ wọn, pàápàá jùlọ èyí tó jẹ́ ìyá lọ́jà, tó jẹ́ wípé ọjà gan-an, inú ọjà náà wà, ọjà náà ti ń tà rẹsì náà ti ń ta gbogbo ẹ̀, àti ìrí kí wọ́n jáde síta kan ni káwọn aráàlú wa máa gba oúnjẹ. Mo kúrò nu ariwo ni, ẹ mọ́ bínú. Káwọn aráàlú wa máa gba oúnjẹ kan, káwọn náà ṣe díẹ̀ Kán ran bàbá wọn lọ́wọ́. Ó dáa o, ó dáa pé kì í ṣe Tinubu nìkan ló ń ṣe ìjọba. Àwọn ọmọ ẹ̀ náà wọ́n kún àwọn tí ń ṣe ìjọba Nàìjíríà. Àwọn náà ló sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín yìí o, wípé kẹjọ o, kẹ́ fi èdè nú o, pé lẹ́yìn tẹ́ bá fi èdè nú tán, kẹ́ lọ ní ìfaradà. Àbí kí ni ìtumọ̀ endurance? Endurance mean kéèyàn ní ìfaradà náà ni. Ẹ lọ ní ìfaradà fún ìyà tí bàbá àwọn fi ń jẹ yín o. Ẹ wú ga o, Nàìjíríà yìí ó ní agbára o. Àbí kí látún wá ń tán sọ náà nìyẹn, wọn ò lè sọ nǹkan míì. Wọn ṣáà lè ní pé kẹmọ́ ní faradà, wọn á pẹ̀tù sí yín lọ́kàn náà ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti yí ọ̀rọ̀ yẹn mọ́ wọn lọ́wọ́ o, wípé wọ́n ṣe ní mọ̀ sọ bẹ́ẹ̀ lóò jẹ́ pé àwọn ń jẹun falafala, wọ́n ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, wọ́n ń yó. Àwọn tó tí ò ríṣẹ́, wọ́n ní ká lọ ní faradà. Àwọn tí ebi ń pa arímà nǹkan lánàá tí ó wà lójú títì tó jẹ́ wípé ṣe ló ṣubú yàkàtà nítorí oúnjẹ tí ò tí ì rí jẹ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lórí ọ̀fẹ́ tọ́lọ́run bá fi sí yín lọ́kàn, ẹ bá mi pín program yìí káwọn èèyàn lè mọ̀ pa wà online. Mọ̀ káwọn èèyàn wà níbi iṣẹ́, èmi àwà ní ìdí ọjà ẹ̀sùn, ẹ lè fi earpiece yín ṣe tí kẹ́ mọ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti rí káàkiri tó ń ṣubú dànù láì ṣe pé bóyá wọ́n tì wọ́n ṣubú. Ẹ mọ́ lọ bá àyàn jà lásìkò yìí o. Ẹ̀yin tèmi, mo bẹ̀ yín ni o. Olúwa gba ọpẹ́ wa, olùkọ́ àgbà lórí ayé yín, k'Olúwa gba ọpẹ́ wa lórí ayé Bọ́bì, k'Olúwa gba ọpẹ́ wa lórí ayé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, k'Olúwa gba ọpẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ lọ bá àyàn jà o. Ẹ mọ́ rèé, ẹ mọ́ dẹ́rù bè èèyàn kankan gan pé ẹ fẹ́ bàjà àbẹ̀ yọwọ́ ẹ̀ṣẹ̀ sí yàn. Ọwọ́ ẹ̀ṣẹ̀ lásán tí gìrì bá lọ mú ẹni tẹ́ ẹ lọ yọwọ́ ẹ̀ṣẹ̀ sí, n tó ní kálukú ń gbé rìn káàkiri Nàìjíríà, atẹ́gùn lásán ń fẹ́ àwọn èèyàn ṣubú lórí ọ̀rọ̀ oúnjẹ. Máa yẹn báyìí, wọ́n ń fún Coke. Gbogbo yín lẹ rí fídíò yẹn lórí reels mi lánàá. Máa yẹn, wọ́n fún ní Coke báyìí, tán fi Coke tán fi ń rọ bí ọmọ kékeré láì ṣe pé fi wọ́n ń fún fídà. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé rice síwájú ẹ̀. Rice yẹn gan, tó bá jẹ rice yẹn, ó lè gba òdì lára ẹ̀, ó lè bọ́ sódì lára ẹ̀, nǹkan kan ò sì ṣe é. Bẹ́ẹ̀ náà nìyá kan náà tí ò tí ì jẹun àtọ̀hún àtàwọn ọmọ ẹ̀, pure water lásán ló ní kó ń lọ rà tó fìdí lélẹ̀ tán ń rọ́ omi lé lórí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, lásìkò yìí, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ẹ má bá àyàn jà o. Ẹ tún wo ooru tó tún mú ní Nàìjíríà nínú ebi ẹ, ooru tún mú, ooru burúkú. Àti ẹ̀gbọ́n kójò rọ̀ ní side Ìkẹjà Mágége, bóyá ara ó ti tu àwọn èèyàn báyìí, ṣùgbọ́n òjò tó yẹ kó tún mú tura wá ṣe la tún rí tán ní gbogbo everywhere tún flood, omi gba gbogbo títì lágége. Ah, èmi ò mọ táwọn olórí yìí tí wọ́n sì ń fọkàn wá balẹ̀ náà ni, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣùgbọ́n kí ni sùúrù ta ni? Tẹ́ bá wo gbogbo policy, it's like the bus is coming now. No, it's not a bus. Tẹ́ bá wo gbogbo policy tí Tinubu ṣe ń sìn, kò sí kankan orí ẹ̀ tó èèyàn máa ní, èèyàn fẹ́ ní sùúrù, èèyàn fẹ́ ní hope, ìrètí lé lórí tó níláárí. Ẹ wo ọ̀rọ̀ tí loan tán láwọn fẹ́ máa ṣe fáwọn ọmọ school. Àìmọye àwọn èèyàn ló ti withdraw ọmọ wọn kúrò ní school. Bẹ́ẹ̀ náà sì làwọn tó wà yunifásitì, tó wà níléèwé gíga, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rówó school san. Sórí kí ni ká ní àbí pé yóò bá tiẹ̀ ní sùúrù tí ó ní faradà, tí ó ní ìrètí, renewed hope, ṣé bí èèyàn máa tiẹ̀ mọ tó èèyàn máa fojú rí tí èèyàn ní sùúrù lé lórí, èèyàn máa fojú rí pé, ah, bàbá yìí, gbogbo àwọn policy tó kalẹ̀ yìí, tó bá máa fi tóṣù 3 sí 6, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ o. Ẹ wo orí ọ̀rọ̀ owó náà, náírà, ojoojúmọ́ ni náírà ń fìdí jálẹ̀. Euro ń sìn 1,080 ni, yóò tó wọ 2,000. Túmọ̀ ẹ̀ ní wípé irú àwa tá a wà ní Europe ń sìn ní bá ní €1,000 l'account, 2 million ni mo ní ní Nàìjíríà yẹn. Tí n bá ní €2,000 l'account, 4 million ni mo ní l'account ní Nàìjíríà yẹn. IMF ló sì ń bá yín ṣèjọba. Mo tiẹ̀ gbọ́ fídíò kan àtọ̀rọ̀ bàbá wa tó dolóògbé lọ́jọ́ sí, kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́wọn, Abíọ́lá. Abíọ́lá ti sọ gbogbo ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ epo. Tẹ́ bá dẹ̀ wo, mo ti sọ̀rọ̀ eré lórí ìkànnì wípé tán bá fẹ́ tán ìṣòro Nàìjíríà, ẹ́ kán bá fẹ́ tán ìṣòro Nàìjíríà, kán fòpin sí ọ̀rọ̀ epo, kí Ọlọ́run bá kí képo ká mọ́ rí epo, ká mọ́ rí crude oil mọ́ Nàìjíríà. Crude oil wà lára tó ba Tó ń fa wàhálà Nàìjíríà. Ọjọ́ tí crude oil bá tán Nàìjíríà, ọjọ́ yẹn nìṣòro Nàìjíríà tán. Ọjọ́ tí crude oil tán bá rí crude oil wà mọ́ ní Nàìjíríà, ọjọ́ kan nìṣòro Nàìjíríà tán. £1 ti tu, ó ti ju 2K lọ o. £1 ti ju 2K lọ o. £1 ti níjẹta tí mo sì wò ó, £1 is 2K and ₦65 lórí app, torí bàbá ń wo euro, àmọ́ dọ́gbọ́n wo pounds náà. Nígbà tí euro tiẹ̀ ti wọ 1,008. Mo ń jura ní kí n ṣáà rí nǹkan kan send sílé ní time yìí. Bí wọ́n bá ṣe ń pariwo pé wọ́n tó náà, àwa tá à ń ná dọ́là ẹ, àwa tá à ń náwó euro, tá à ń ná dọ́là, tá à ń ná pounds, ọ̀pọ̀lọpọ̀ wa ò rówó fi ránṣẹ́ lé. Ṣé ẹ rò pé easy báwọn ni láti kó owó yẹn jọ? Kò easy. Ọ̀pọ̀lọpọ̀ wa ò rówó gan fi ránṣẹ́ lé. Time tó yẹ ká ní rèé ká máa fi ránṣẹ́ sílé, ṣùgbọ́n àwọn politician yìí náà ní IMF ń dá nǹkan lẹ̀ lọ́rọ̀ Nàìjíríà. Tinubu sì rèé, àwọn foreigners, àwọn ìlú òyìnbó lọ́hùn, àwọn ló ń bá wa run economy wa, àwọn náà ń kọ́ bí ó ṣe ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó mọ òye ti ké gbàjarè jáde wípé ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà tó kàwé tán lè fọ́n lè kánná, àwọn professors, àwọn tó mojú ẹ̀, àwọn tó moyún ìgbínú kára wọn, tó jẹ́ tiwantiwa, tó mọ ìṣòro wa. Ṣùgbọ́n ṣe mọ̀ pé láti ilẹ̀ wá, a believe nínú ara wa. Nǹkan tá à ń ṣe ní Nàìjíríà mélòó ni? Ìwọ̀nba tá à ń ṣe gan-an, mélòó là ń rà tó jẹ́ made in Nigeria? So mo bá ń run economy náà tó jẹ́ pé ọgbọ́n òyìnbó, ọgbọ́n àwọn tí wọ́n kó wa lẹ́rú tá a rò pa ti gbòmìnira, tó jẹ́ pọ́gbọ́n wọn náà là ń lò láti fi run economy wa tán sì sí Nàìjíríà, tó jẹ́ pé wọ́n kàn ń kọ̀wé sínú pépà àbọ̀ ń ṣe fídíò tàbọ̀ ń sọ sí wa létí bá ṣe ṣe ni, a ní rí ọ̀nà àbáyọ o. Torí ẹ̀ làwọn èèyàn ṣe ń pariwo wípé wọ́n tó ní ká lọ ní faradà, àtẹ̀yìn àtọmọ àti bàbá àtìyàwó, ẹni ká lọ ní faradà. Ṣùgbọ́n gbogbo policy yín, kò séyìí tó work. Student loan, àárí orí àárírù. Eléyìí tẹ́ ní kí humanitarian ministry kan handle, òun náà tún ti kówó jẹ yẹn. Bẹ́tà edu ti wà ní kínní. Eléyìí tó jẹ́ CBN, Cardoso ò rí nǹkan kan sọ. IMF ní Cardoso ń pariwo. Ṣé kò wá sú wa báyìí? Wọ́n ti kó $100 billion sínú foreign reserve. Dọ́là máa tó ṣe kínní. Bẹ́ẹ̀ náà làwọn prophets ní ti ẹlẹ́sìn Kristẹni, làwọn kan náà ń jáde. Tó bá máa fi di January, January ló ń tán lọ yìí o, I mean February 2024. Wọ́n sọ ní last year December náà fi náà sọ àsọtẹ́lẹ̀ pé tó bá máa fi di February year yìí, dọ́là ó ti mọ fìdí rẹmi, náírà náà ó ti mọ kápá sókè lẹ́gbẹ̀ẹ́ dọ́là. Ẹ jẹ́ mọ̀ tanra yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí clip yẹn. So kò sí gbogbo ìlérí tí wọ́n ṣe, kò sí kankan nú ẹ̀ tó ṣiṣẹ́. Nítorí ẹ̀ làwọn èèyàn ṣe nírètí. Ẹ wo àwọn tó jáde fún ìwọ́de, akíkanjú ni wọ́n o. Níbi táwọn kan ti ń bẹ̀rù ẹ, àwọn ò ní ṣèwọ́de, ìwọ́de ò ṣeé ṣe Nàìjíríà. Ẹ, àwọn kan jáde ń Bàdàn. Ń tiẹ̀ mọ̀ pé àwọn ọmọ Ìbàdàn àti àwọn ará Ìbàdàn wọ́n gbójúgbóyà tó yẹn. A sì dúpẹ́ pé a gbọ́ pé ọlọ́pàá ṣe wọ́n báṣubàṣu. A sì dúpẹ́ pé àwọn náà wọ́n comport ara wọn. Wọ́n kò sí pé wọ́n jó government properties, kò sí pé wọ́n jó ibì kankan. Wọ́n sì jẹ́ káwọn jàǹdùkú kí wọ́n já ìwọ́de yẹn gbà má wọn lọ́wọ́. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe lọ o. Láìsí ìwọ́de, ìjọba ò lè gbọ́rọ̀ sí yín lẹ́nu, torí gbogbo àwọn tí wọ́n kó sòdí, gbogbo àwọn tí wọ́n surround Tinubu, wọ́n máa máa parọ́ fún un ní èyí tóun náà bá sì mú tó ń bẹ̀ òun náà àyájì ló máa máa lò fún wa. So nídìí èyí, Tinubu, ó ti dàrú mọ́ yín lójú o. Gbogbo wa la sì ti rí. Ó dàbí ọmọ school tó wà ní exam hall tí ń láàgùn ni. Tinubu ń láàgùn o. Wọ́n bá ní adìyẹ ń láàgùn, ìyẹn ni òjẹ́ á mọ̀. Tinubu ń láàgùn burúkú burúkú lọ́wọ́ yìí, tí ó sì jẹ́ wípé láti gbogbo bá a ṣe ń rí bí nǹkan ṣe ń lọ Nàìjíríà, ó fi hàn gédégbé, ó fi hàn gbangba gbangba wípé kò sí ojútùú lọ́wọ́ Tinubu, kò sí ojútùú lọ́wọ́ àwọn tán kó sòdí, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ebi. Ebi ń pa ará ìlú.
Ebi, ebi ni ó yẹ kí wọ́n kọ́kọ́ mójútó. Ebi, ẹ sì mọ̀ pé bí ọ̀rọ̀ ebi náà làwọn olóṣèlú Nàìjíríà tó fi ń pàṣán tí wọ́n ń lò tán fi ń mú ọmọ Nàìjíríà lọ́rùn mọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí wàá pọ̀ jù báyìí tó fi di káwọn èèyàn ń ré ṣubú, wọ́n ṣubú lójú ọ̀nà, àwọn èèyàn ń ṣubú ní títì. Ah, eléyìí kọjá bẹ́ẹ̀ o. Mo sì mọ̀ wípé tán bá léèyàn kan ògiri, tó bá yá, tó bá kọjú padà, yóò lé o. No, olùkọ́ àgbà, a ṣe fídíò lórí ẹ̀ lánàá. IBB ò sọ bẹ́ẹ̀ o, Babangida ò sọ bẹ́ẹ̀ o. Àwọn tó ń pín irọ́ kiri, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa verify gbogbo kìíní. Ẹ bá pín program yẹn jọ, ẹ bá ń tẹ love and like. Ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì, mo mọ̀ pé àwọn èèyàn wà ń bíṣẹ́, ẹ bá mi pín so that wọ́n á lè rí wò later. Mo ti jíṣẹ́ tí àwọn ọmọ Tinubu, àwọn ẹbí Tinubu ní ká jẹ́ fún yín o. IBB, Babangida ò sọ bẹ́ẹ̀ o. Kíní ti jáde síta, publicity media personnel, ó ti jáde síta wípé IBB ò sọ bẹ́ẹ̀, wípé kí pé tí ò bá ṣọ́ra, àwọn àmì àgbàjọ. Kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ rárá rárá. Kò tiẹ̀ tọ́ sí IBB lẹ́nu. Gbogbo alámọ̀tán dálẹ̀ lóòótọ́ ẹni tó ṣẹlẹ̀ lábẹ́ Tinubu yìí, ó lékè nǹkan gan o. Ṣùgbọ́n ẹ lọ wò ó láti 30 years ago, 43 years ago, àwọn èèyàn náà gbogbo kò sábẹ́ ìjọba tí wọ́n ti táwọn èèyàn ti pariwo. Kò sí abẹ́ ìjọba, àtológun àtàlágbádá, kò sábẹ́ ìjọba tí ọmọ Nàìjíríà ò ti pariwo. Wọ́n ti ń bá kinní yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Tinubu kan tí Tinubu kan wá sí ni wípé subsidy tó wá yọ láì ṣe iṣẹ́ àmúrelé ẹ̀dílẹ̀, láì ṣe àyẹ̀wò fínífíní. O ò tí ì dọ́fíìsì, o ò tí ì mọ ohun tó wà lórí table gangan, o ò tí ì mọ bó ṣe ń run. Ó rò pé o lè run Nàìjíríà bó ṣe run Èkó. State l'Èkó, state l'Èkó. Èkó yìí ṣe orílẹ̀-èdè. O ò lè run Nàìjíríà bó ṣe run Èkó. Èkó kò mélòó lè kó lá nínú gbogbo Nàìjíríà. Ẹ mọ̀ pé Nàìjíríà tóbi ṣá, ní tilẹ̀ ní o, ní ti èèyàn ní o, àwa la pọ̀ jù láfíríkà. Wá fẹ́ run Èkó, ó fẹ́ run Nàìjíríà bó ṣe run. Irọ́. Ẹ sọ fún Tinubu o wípé ìyẹn àyínà Nàìjà o, no be Lagos o. Gbogbo ọgbọ́n tó fi run Èkó, ó nídìí ọgbọ́n bíi 10 ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ tiẹ̀ yẹ kó lò fún iṣẹ́, ó yà mí lẹ́nu pé kò lò wọ́n. Èmi rò pé ó yẹ kó lo orú Babátúndé Fáṣọlá yẹn, àpapàá jùlọ Babátúndé Fáṣọlá, ó yẹ kó lò ó. Ẹ wo orú Ambode, ó yẹ kó lo àwọn yẹn. Kò tiẹ̀ sí gómìnà ẹyọ kan ṣoṣo tó ti rule Èkó rí nínú cabinet Tinubu. Kò sí gómìnà ẹyọ kan ṣoṣo tó ti rule Èkó rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn in-law wọn náà ń kó síbẹ̀ náà fi ń ṣe ìjọba. Ẹ sì ní ká mọ̀ ní sùúrù. Odidi ẹbí kan ló ń rule wa báyìí, àtìyàwó àtàwọn ọmọ. Ìyálọ́jà, ẹ jẹ́ ṣe nǹkan kan lórí ọjà yín lẹ́wà lọ́jà. Ìṣẹ́jú yín náà ló ṣe ń bàjẹ́ báyìí. Oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọ́n, ẹ sì ń pera yín ní ìyálọ́jà. Ẹ kò ṣe research ẹ̀ dáadáa tó fi remove subsidy. Ah, ní kò, excuse me, ah, ní kò má remove subsidy. The bus is not here. 7, this is 7. Ṣé time ti lọ? Oh.
It's 9:34 and it's 9:40.
Maybe we'll just take five. We'll go. We'll just take five. Tá bá ti mú five, tó bá gba ọ̀nà bẹ̀ kọjá, we'll stop there. Àdèmọ̀gbà tí five tún máa wá next.
It has gone. You just left.
Èmi ń lọ bí iṣẹ́ o. So sorry jàre, kò ṣe iṣẹ́ àmúrelé ẹ̀ dáadáa kí ó tó yọ subsidy. Then another thing is that, ṣé ẹ rí subsidy tán ló yọ yẹn, wọ́n ló ti dá padà. IMF tó ń da igi wọ́rọ́kọ́ tó ń da náà Nàìjíríà rú, tán sọ wípé kó mọ̀ ṣe báyìí, kó báyìí ló yẹ kó ṣe ṣe, kó mú náírà wálẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kó mú náírà wálẹ̀, kó mú kinní kan wálẹ̀. Àwọn náà tún wá tú àṣírí ẹ̀ wípé Tinubu ti dá subsidy padà. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń san subsidy lórí epo. Ẹ má tanra yín, wọ́n ń san subsidy lórí epo ní Nàìjíríà. So ẹni tó bá ń tanra ẹ̀ ló máa parọ́. Wọn dẹ̀ announce ẹ̀ fún wa padà pé wọ́n ti dá subsidy padà sórí epo.
So gbogbo àwọn tó ní kẹ́ lọ nírètí, kẹ́ lọ fọkànbalẹ̀, àtàwọn ọmọ ẹ̀ tó ń jáde pé kẹ́ lọ ní faradà, ó lè pátápátá kuru paraku gbogbo wọn. Ó lè ń tèmi o, ń tèmi o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí sì jáde ẹ, Tinubu kọ́ ló ba orílẹ̀-èdè jẹ́, Tinubu kọ́ ló ṣe kínní. Àní Tinubu gangan nìkan ló bàjẹ́, ṣùgbọ́n wà lára àwọn tó bàjẹ́. Kò worst báyìí. Wá la ṣe ń rò wípé bó ṣe sáré worst yìí, bóyá tó bá máa pick up, pé ó máa pick up dáadáa. The rate náírà tí ẹ ṣe ń lọlẹ̀, ó ní agbára. So lọ́rọ̀ kan, ẹ mọ̀ retí o. Wọ́n ní kẹ́ ẹ nírètí, kẹ́ ẹ sì ní faradà. Ẹni tí ebi ń pa, tára ẹ̀ ń gbọ̀n, wọ́n ní kó ní ìfaradà. Bọ́n bá ṣe wá rí ìfaradà tòótọ́, á rí torí bó bá dójú ẹ̀ tán. Mo gbọ́ pé àwọn youth, pé wọ́n ti ń plan ìwọ́de tó máa ní agbára. Mo lérò wípé bérò bá sì ṣe pọ̀ sí níbi ìwọ́de táwọn youth fi dá sí sí ló ṣe máa le gan o. Rice is now 84 84,000. Dọ́là ń sì na náírà lọ. Wọ́n yìí wà lójú ọ̀gbagadè, wọ́n sì ń nara wọn lọ. Cement 13K. Àwọn tí ń kọ́ létí ẹ̀ nù. Yàrá ní I went to pharmacy yesterday, Tuesday, to get branded. I was sure when I was to 10K. 10K ní oògùn. Kódà it is well o. Èmi ti jíṣẹ́ tí wọ́n rán mi sí yín o. Ẹ jẹ́ n tètè mọ mọ́nà pọ̀n kí n mọ lọ. Ariwo pọ̀ ń bì. A máa ṣe program lálẹ́ lágbára Ọlọ́run. Púpọ̀ yín tẹ́ bá mi dá sí program, ẹ ṣé o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwọn tá a fẹ́ jẹ́ náà, a kú àìbínú o. Yóò san wá síre o lágbára Ọlọ́run. Àní báráyé fọwọ́ tí àárí tiwa ṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọmọ Tinubu, ibi tó ti ń ra owó ẹ̀bẹ̀ náà rè. Mo fẹ́ lo picture yìí tẹ́lẹ̀ òun, ibi tó ti ń ra owó ẹ̀bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kóníkálùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀ gangan ni, kóníkálùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀. That is the solution, kí gbogbo wa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bá ṣe wá lọ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, ká mọ̀ wò police, state police tán fẹ́ dálẹ̀, ká wò bóyá state police yẹn ó máa wà effective, ká wò bóyá ó máa wà effective. Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí ní orí, ẹ ṣe mí lóore kan, ẹ bá mi pín program yìí, ẹ bá mi pín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó lọ fà. Ẹ káwọn èèyàn rí wò, kán sọ tiwọn náà sábẹ́ comment section. Ẹ gbogbo ohun tí wọ́n bá lérò, bóyá Fọláṣadé Tinubu tó fúnra ẹ̀ lóye ìyálọ́jà general, tí ò sì rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọjà, tí ò rí nǹkan kan ṣe sọ́rọ̀ rice, kí ló wá ń jẹ́ ìyálọ́jà fún? Oyè kí tiẹ̀ ní tó dáa. Á fìrè pàdé lálẹ́ lágbára Ọlọ́run.